Jésù, Olúwa nà jáde. Lónìí, lórúkọ Jésù, Olúwa na agbára jáde. Yá yìn ọ́, a ó sì máa gbé ọ ga, a ó sì máa yìn ọ́ lógo. Láì lórúkọ Jésù Kristi, Olúwa tó olùgbàlà wa, àmín. Ọmọ Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé Jésù ga fún oore ọ̀fẹ́ tọ́lọ́run fún wa o. Jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn Jésù lógo fún ohun tó ṣe inú ayé wa lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ bí ìsádi fún wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ bí ààbò fún wa. Ọba tó jẹ́ bí ìrànlọ́wọ́ fún ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. Alágbára gíga o máa ṣe é. Ọlọ́run tó pọ̀ nípa tagbára o máa ṣe é. Lọ́wọ́ nú ọkàn rẹ, mo fẹ́ kó gbé Jésù ga sẹ́. Nú ọkàn rẹ, mo fẹ́ kó yìn ín. Mo fẹ́ ká sọ nípa rírì oore àti ìyanu rẹ̀ sẹ́. Jésù o máa ṣeun. Dúpẹ́ lórí ayé ọmọ rẹ. Dúpẹ́ lórí iṣẹ́ rẹ gbogbo. Dúpẹ́ lórí ilé rẹ gbogbo. Olúwo ṣeun. Olúwo ṣeun. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Olúwo ṣeun. Ọba tó ń dó tì wá. Ọba tó ń pa wá mọ́ ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run ó máa ṣeun. Ọlọ́run, mo gbé ọ ga fún ìpamọ́ rẹ lórí ayé mi. Ọlọ́run, mo yìn ọ́ fún ẹwà rẹ lórí ayé mi gbogbo. Ọlọ́run, mo yìn ọ́ lórí ayé àwọn ọmọ mi. Ọlọ́run, mo yìn ọ́ lórí iṣẹ́ mi. Ọlọ́run, mo yìn ọ́ lórí ilé mi. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o máa ṣé o. Kábíyèsí o máa ṣé o. Kábíyèsí o ṣé o. Alágbára o máa ṣé. Jésù o máa ṣé o. Olùgbàlà tó pọ̀ nípa tagbára o ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ o máa ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún oore ńlá tó ti ṣe fún ọ. Fún oore ọ̀tun tó ti ṣe fún ọ. Dúpẹ́ fún ohun tí ó sì ṣe lónìí. Mo lérò pé yóò ṣe ìyanu. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Olúwa ṣeun. Lift your voice and thank him. Dúpẹ́ fún àǹfààní ńlá tó fún ọ. Ọba tí ò jẹ́ ó rá. Ọba tí ò jẹ́ ó gbé ọ gbìn. Jésù o ṣé. Ọlọ́run mi ó mà ṣe o. Alágbára gíga ó mà ṣe. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ ẹni tó jù. Ọba ńlá, ọba alágbára gíga. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run mi. Àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ Ọlọ́run ìgbàlà mi. Olùwòsàn ńlá. Ọba tí ń gbára, tí ń gbẹbí, tí ń gba ohun gbogbo tó ń gbà lọ́wọ́ ọ̀tá. Dúpẹ́ lọ́wọ́ Jésù yẹn. O ṣé o, Father, we thank you. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́. Kí ni fi san oore rẹ, bàbá? Oore rẹ máa pọ̀. Ẹ o, dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ò bá fi gbogbo ọkàn yìn. Lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ò bá fi gbogbo ọkàn rẹ yìn láàárọ̀ yìí sẹ́. Thank him for everything. Thank him for everything. Thank him for everything. Thank him for his love. Thank him for his kindness. Thank him for his goodness. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Olúwa máa ṣeun. Ìwọ tó pọ̀ nípa tagbára ó ṣé. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ máa ṣé o. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí mi, ó ṣé o. Alágbára gíga. Ó mà ṣe, ó mà ṣe, ó mà ṣe. Lift your voice and thank him. Ọpẹ́ òun pọ̀ jù níwájú Olúwa. Fẹ́ kó dúpẹ́. Thanking God all day is not too much. If you thank him all day, ó tó bẹ́ẹ̀.
Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Jésù mà ṣeun. Mélòó ní oró nínú oore Jésù ṣe? Mélòó ní oró nínú oore Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀ ojú yanrìn òkun lọ. Mélòó ní oró àfi kí n ṣá máa dúpẹ́ sẹ́. Mélòó ní oró nínú oore Jésù ṣe? Oore rẹ̀ máa pọ̀ ojú yanrìn òkun lọ. Mélòó ní oró àfi kí n ṣá máa dúpẹ́. Mélòó ló fẹ́ ro àkàkà ìwé oore Ọlọ́run alààyè? Wọ́n ti pẹ́ ẹni tó bá mọ rírì, ẹni tó bá mọ rírì oore Ọlọ́run náà ló máa ń rí mìíràn gbà á ju rẹ̀. If you thank him for what he has done for you, you are a candidate to receive another one from him. So lift your voice and thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ó máa ṣé o. Dúpẹ́, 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 dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè, ó máa ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Èmi yóò máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Óyá, óyá, óyá. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Aláàbò rẹ ni. Ó gbápá ó ṣe é gbé. Ó gbẹ́sẹ̀ ó ṣe é gbé. Óyá, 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 óyá o. Ó ṣé bàbá mímọ́. Ó ṣé Olódùmarè ńlá. Ọlọ́run tó pọ̀ nípa agbára o. Óyá, óyá. Ọlọ́run tó pọ̀ nípa agbára o. Bàbá mi. Óyá, óyá. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Óyá, óyá. Èmi ó máa yìn ọ́ Olúwa. Fóore tó ṣe n ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Èmi ó máa yìn ọ́ Olúwa. N ó máa gbógo rẹ̀ ga o. Èmi ó máa yìn ọ́ Olúwa mi. N ó kó kìkì oore rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Lift your voice and thank him. Bẹ́ẹ̀ kó dúpẹ́ fún àǹfààní tó fún ọ. Lift your voice and thank him for the grace. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú ńlá tó rí gbà sẹ́. Àánú mo rí gbà ó. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Olúwa ṣeun fún àánú ńlá lórí ayé mi. Olúwa ṣeun fún àánú ńlá lórí ayé àwọn ọmọ mi gbogbo. Bẹ́ẹ̀ kò dúpẹ́ fún àánú ńlá tó rí gbà. Ẹ̀mọ́ ó máa ṣeun. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, porúkọ Jésù dáadáa. Ọlọ́run, jẹ́ kí gbogbo ẹ̀ṣẹ̀ mi, kí ẹ̀jẹ̀ rẹ kó wẹ̀ ẹ́ nù. Wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi. Ask the Lord to wash away your sin and cleanse you from every iniquity. Olúwa, wẹ̀ gbogbo ẹ̀ṣẹ̀ mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ask the Lord to cleanse you this hour. Ẹ̀mọ́, gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì. Ask the Lord to cleanse you. Ask the Lord to wash you. Orúkọ Jésù, Olúwa dárí àṣídè mi gbogbo jì. Every sin, O God, dáríjì. Ask the Lord to forgive. Orúkọ Jésù dáadáa. Ẹ̀mọ́ dáríjì. Orúkọ Jésù. Makata la barakata yaba. Mazuto kuragaya. Mazuke tilagaba. Orúkọ Jésù sẹ́. Olúwa dáríjì. Ask the Lord to forgive all your sin. Ask the Lord to forgive every iniquity. Ask the Lord to forgive every trespasses. Sọ fún Ọlọ́run, gbogbo àṣedédé mi gbogbo. Olúwa dáríjì. Olúwa dárí àṣídè mi gbogbo jì. Ask the Lord to forgive every sin that might hinder you of your prayer. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ọ̀tá mi ń lò láti dà mí lólè ṣẹ́. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ọ̀tá mi ń lò láti dí ayé mi lọ́wọ́. Ní orúkọ Jésù, ẹ̀ má dáríjì. Orúkọ Jésù dáadáa. Ẹ̀ má dáríjì. Olúwa dárí àṣídè mi gbogbo jì. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká pé orúkọ Jésù. Olúwa, mo fẹ́ rí ọ lónìí. Lord, I want to see you. If you can see him, something great will happen in your life. Olúwa, mo fẹ́ rí ọ láàárọ̀ yìí. I want to see you, God. Olúwa, mo fẹ́ rí ọ lórí iṣẹ́ mi. I want to see you, God. Rántí pé ọ̀rọ̀ rẹ̀ sọ pé the word of God said that those that seek him shall surely find him. Àwọn tó bá wá ó di dandan kan rí. Orúkọ Jésù, mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. Mo fẹ́ rí ọ. I want to see you, God. Olúwa, mo fẹ́ rí ọ. Kó o ṣe tèmi láàárọ̀ yìí. Olúwa, mo fẹ́ rí ọ. Kó o dá mi lóhùn láàárọ̀ yìí. Orúkọ Jésù dáadáa. Àní sọ fún Ọlọ́run pé o fẹ́ rí. Mo fẹ́ rí ìwọ Ọlọ́run. Ask the Lord that you want to see him. Ask the Lord that you want to see him. Orúkọ Jésù. Ràtí àdàbà kó tàyàbò. Rékété làbó kápá. Orúkọ Jésù sẹ́. Ask the Lord that you want to see him. Olúwa, mo fẹ́ rí ọ nínú agbára ńlá. Olúwa, mo fẹ́ rí ọ nínú ìṣẹ́gun. Ask the Lord that you want to see him. Orúkọ Jésù sẹ́. Ẹ̀mọ́, mo fẹ́ rí ọ lórí ayé mi gbogbo. Olúwa, mo fẹ́ rí ọ lórí iṣẹ́ mi gbogbo. Orúkọ Jésù. Bó o fẹ́ rí. Ask the Lord that you want to see him. Orúkọ Jésù. Bó o fẹ́ rí. O fẹ́ rí inú agbára ńlá. O fẹ́ rí inú ìwà mímọ́. Orúkọ Jésù say, I want to see you. Olúwa, jẹ́ n rí ọ. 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 Ask the Lord you want to see him. Orúkọ Jésù. Orúkọ Jésù. Lórúkọ Jésù sẹ́. Ẹ̀mọ́, mo fẹ́ rí ọ. If you can see him to this morning, the miracle will happen in your life. Ìyanu ó ṣẹlẹ̀ lórí ayé rẹ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, mo fẹ́ rí ọ. Jésù mi máa bọ̀. Óyá, óyá, óyá. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Bàbá mímọ́, mo fẹ́ rí ọ o. Óyá, óyá. Jésù mi máa bọ̀. You want to see him. You want to see his power. Mo fẹ́ rí ọ o. Bàbá mímọ́, Jésù To descend over your life. A fẹ́ rí ọ o. Jésù mi máa óyá máa bọ̀ sẹ́. Óyá, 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 mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. You want Jesus? Mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Bàbá mímọ́, mo fẹ́ rí ọ o. Jésù mi máa bọ̀. Orúkọ Jésù, Olúwa sọ̀kalẹ̀ wá. Ask the Lord to descend. Ask the Lord to come down. Olúwa sọ̀kalẹ̀ wá. Ask the Lord to come down. Ask the Lord to manifest. Olúwa fara rẹ̀ hàn fún mi lónìí. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa fi ara rẹ̀ hàn fún mi lónìí. Láàárọ̀ yìí, I want you to manifest yourself. Olúwa fi ara rẹ̀ hàn lórí ayé mi. Somebody lift your voice to God. Olúwa fi ara rẹ̀ hàn lórí ọ̀nà mi ṣẹ́. Ẹ̀ mọ́ jẹ́wọ́ agbára ńlá. Let God manifest his power. Ẹ mọ́ jẹ́wọ́ agbára ńlá. Let God manifest his glory. Ẹ mọ́ jẹ́wọ́ agbára ńlá. Nínú orúkọ Jésù. Olúwa jẹ́wọ́ agbára ńlá. Manifest your power. Ó yá, ó yá, ó yá, ẹni tó pọ̀ nípa agbára. Ó yá, máa bọ̀ lórí ayé mi. Orúkọ Jésù, máa bọ̀ lórí iṣẹ́ mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Somebody lift your voice and pray. Let darkness disappear from my life. Ìwọ òkùnkùn, jáde nínú ayé mi. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù. Ìwọ òkùnkùn, darkness. Porúkọ Jésù dáadáa. Ìwọ òkùnkùn, darkness, come out of my life. Ìwọ òkùnkùn, jáde nínú ayé mi. I want to lift your voice and pray. Begin to rebuke it now. Kí òkùnkùn kó fi ayé rẹ sílẹ̀. Ìwọ òkùnkùn, ó yá, jáde nínú ayé mi. Látìrádà ikòtò làbà. Ìwọ òkùnkùn mukori kẹtẹlẹbọ. Every darkness disappear. Ìwọ òkùnkùn, jáde nínú ayé mi. Ìwọ iṣẹ́ òkùnkùn, jáde nínú ayé mi. Ìwọ agbára òkùnkùn, jáde nínú ayé mi. Every work of darkness, every power of darkness, ní orúkọ Jésù, ó yá, jáde síta. Láprédókòkáyàbá, ó yá, jáde síta. Orúkọ Jésù, kí òkùnkùn kó jáde nínú ayé rẹ. Rékételébókàbá. Orúkọ Jésù, Olúwa lé òkùnkùn jáde. Olúwa lé òkùnkùn jáde. Ask the Lord to send it away. Every darkness in my life, Olúwa lé jáde. Olúwa lé òkùnkùn jáde nínú ayé mi sẹ́. Orúkọ Jésù, Olúwa lé òkùnkùn jáde nínú ayé àwọn ọmọ mi. Orúkọ Jésù dáadáa. Olúwa lé òkùnkùn jáde nínú ìdáwọ́lé mi gbogbo. Ìwọ ṣé òkùnkùn, bàjẹ́ lónìí. Agbára òkùnkùn, let every work of darkness disappear. Every work of darkness in my life that is holding me, that is denying me of my miracle. Orúkọ Jésù, gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi, gbogbo ète òkùnkùn, gbogbo àbá òkùnkùn, every works of darkness, in Jesus' name we pray. Lift your voice. Lord, destroy them. Olúwa tú wọn ká. Ask the Lord to scatter them now. I want to lift your voice and pray. Bẹ́ẹ̀ kó gbàdúrà. Lord, scatter them. Olúwa tú wọn ká. Orúkọ Jésù dáadáa. Olúwa tú wọn ká. Olúwa tú ọ̀tá mi ká. Orúkọ Jésù sẹ́. Ask the Lord to scatter them. Àwọn tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi. Àwọn tó di ọwọ́ ara wọn mú. Those that have joined their hand together. Those that have put power together. Olúwa tú wọn ká. Those that have put power together. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀.
Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ lórí ayé mi, ask the Lord to scatter them. Ẹ̀yin ogun ọ̀run, ẹ tú wọn ká. Orúkọ Jésù sẹ́bi tó wà. Let God scatter them. Orúkọ Jésù makaya babuwa. Orúkọ Jésù dára. Ẹ̀mọ́ tú wọn ká ní orúkọ Jésù. Ẹ̀mọ́ tú wọn ká lónìí. Ẹ̀mọ́ tú wọn ká lónìí. Ask the Lord to scatter them. Ask the Lord to scatter them. Those that have joined their hands together. Gbogbo àwọn tó fọwọ́sowọ́pọ̀ ní orúkọ Jésù fún ayé mi. Ask the Lord to scatter them. Somebody pray to God. My Father, you will scatter them in your power. Ó tú wọn ká láàárọ̀ inú agbára rẹ ní. Gbogbo agbára tó fọwọ́sowọ́pọ̀, gbogbo ìṣepọ̀ tó fọwọ́sowọ́pọ̀ fún ìṣubú ayé mi. Ní orúkọ Jésù sẹ́, ẹ̀mọ́ tú wọn ká. Orúkọ Jésù. Let God scatter the enemies. Enemies of progress, enemies of your fulfillment, enemies of breakthrough. Orúkọ Jésù dáadáa. Olúwa tú ọ̀tá mi ká. Olúwa tú wọn ká lónìí. Orúkọ Jésù. Olúwa tú wọn ká lónìí. Ó yá, bà iṣẹ́ mi jẹ́. Olúwa tú wọn ká lónìí. Yí iṣẹ́ ọ̀tá dànù. Ní orúkọ Jésù. Father, scatter them. Orúkọ Jésù. Those that have joined themselves together against my life, in the name of Jesus. Lord, scatter them. Ẹ̀mọ́ tú wọn ká. Ní orúkọ Jésù. Bà ìmọ̀ wọn jẹ́. Ní orúkọ Jésù. Destroy their thought, their evil thought, their plans in the name of Jesus. Lift your voice and pray. My Father, destroy the plans of enemy. Olúwa bà ìmọ̀ wọn jẹ́. Ìmọ̀ ọ̀tá lórí ayé mi. In Jesus' name we pray. Lift your voice and pray. Mẹ́kọ̀ọ́ gbàdúrà gbogbo èròǹgbà ibi, every evil thought concerning my life. Ta ló ń rò ó? Remember, the thought of God is different from their thought. The thought of God is of good, that will give you a happy ending in every areas of your life. But wọ́n ní kó wá gbàdúrà kí ètò the thought of enemy concerning your life pé kó bàjẹ́ pátápátápátá. Ìpinnu òkùnkùn fún ayé mi, Ọlọ́run alààyè, ẹ̀mọ́ yí dànù. Destroy the evil thought concerning my life. Gbogbo èròǹgbà ibi fún ayé mi, Lord, destroy their plan. Lord, destroy their plan. Somebody lift your voice and pray. Lè predo takatayaba. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́. Olúwa sọ ìmọ̀ ọ̀tá dòfo. Orúkọ Jésù. Olúwa bà ìmọ̀ ọ̀tá jẹ́. Olúwa sọ ìmọ̀ ọ̀tá dòfo. Destroy the plans of enemy. Ó yá, bà ìmọ̀ ọ̀tá jẹ́. Ìmọ̀ ọ̀tá pé kó má rọ́mọ bí. That you not have your own child. That you not have your own husband. Ó kàtàyàbá. Masoto to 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 to. Mayekelebo kakaba. In Jesus' name we pray. Olúwa, wo bí mo ṣe ń tiraka sẹ́. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Olúwa, wo bí mi ó ṣe tiraka. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá óyá. Olúwa, wo bí mo ṣe ń tiraka. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. What am I saying? That Lord Jehovah God to see you the way you are praying, that you are struggling in your life to do things. Olúwa, wo bí mo ṣe ń tiraka. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé óyá óyá. Lórí iṣẹ́ mi iṣẹ́. Wà jí láàárọ̀. Wà jí lọ́sàn-án. Wà gbàdúrà. All the Time you are praying, you are lifting your voice to God. That Lord should have mercy upon your life. Lift your voice. Olúwa, wo bí mo ṣe ń tiraka sẹ́. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá óyá, Olúwa, wo bí mo ṣe ń tiraka. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Má jẹ́ wọ́n béèrè, bàbá mímọ́, Ọlọ́run mi dà. Má yìí láti sọ pé ó ti tán sẹ́. Don't let the enemy ask, "Where is your God?" O kàn ń gbàdúrà ni. Má jórí bẹ́ẹ̀, bàbá. Olúwa, wo bí mo ṣe ń tiraka sẹ́. Ọlọ́run, wo bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá óyá, Olúwa, wo bí mo ṣe ń tiraka sẹ́. Ọlọ́run, wo bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Má jọ́ béèrè. Má fún ọ̀tá lẹ́nu ọ̀rọ̀ sọ, bàbá. Má jẹ́ káyé béèrè pé Ọlọ́run mi dà. Má jẹ́ káyé béèrè pé Ọlọ́run rẹ dà sẹ́. Rí àyàbò ṣíkàyàbà. Alágbára, Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Olúwa, wo bí mo ṣe ń tiraka. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá óyá, má jẹ́ káyé béèrè wípé, óyá óyá óyá, lórúkọ Jésù, má jẹ́ káyé béèrè wípé, óyá óyá, má jẹ́ káyé béèrè, má jẹ́ béèrè àǹdàyàrá ó ṣìkàyàbá. Má jẹ́ béèrè wípé Ọlọ́run mi dà. Óyá, má jẹ́ káyé béèrè lórúkọ Jésù. Ah, má jẹ́ kẹ́bí béèrè wípé Ọlọ́run. Don't let them ask, "Where is your God?" Má jẹ́ káyé béèrè wípé ó yá ọ̀nà kólà. Má jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Orúkọ Jésù, Olúwa ṣí ilẹ̀kùn fún mi. Let the doors that I'm knocking open unto me. Gbogbo ilẹ̀kùn tí mò ń kàn, ẹ̀yin ogun ọ̀run, bá mi ṣí. Ask the Lord to open the doors for you. Who else? Who else can open it? He is the one that can able to do it. Olúwa bá mi ṣí ilẹ̀kùn tí ayé mi ń kàn, ilẹ̀kùn tí ọ̀nà mi ń kàn, every doors that I'm knocking. Ọlọ́run ṣí. Olúwa ṣí ilẹ̀kùn ọ̀nà àbáyọ fún mi. Morúkọ Jésù dáadáa. Olúwa ṣí ilẹ̀kùn àṣeyọrí fún mi. Olúwa ṣí ilẹ̀kùn ìgbéga fún ayé mi. Open doors for me, O God. Somebody lift your voice to God. Morúkọ Jésù dáadáa. Kí Ọlọ́run kó ṣí ilẹ̀kùn fún ayé rẹ sẹ́. The Lord God of heaven to open the doors. Ma to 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 to. Riketeleketeketekete. Male predo koto kadaba. Reketeketeke. Oya oya, gbàdúrà. Open the doors for me. Don't let people ask, "Where is your God?" Oya gbàdúrà. Ayé má jẹ́ ó béèrè pé Ọlọ́run mi dà wá. Olúwa Ọlọ́run, gbàdúrà sí ẹ. Ọlọ́run, má fún ọ̀tá mi lẹ́nu ọ̀rọ̀. Don't give them a say. Don't give them a word. Orúkọ Jésù, yanjú ọ̀rọ̀ mi kankan. Let God settle your case quickly. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi kankan. Roteketeleketelekaba malikelebokaba. Ó yá, gbàdúrà sí ẹ. Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi kankan. That Lord God of heaven to settle your case. That Lord God of heaven to open the doors for you. That Lord God of heaven to bless you. Orúkọ Jésù, Olúwa yanjú ọ̀rọ̀ ayé mi kankan. Ní kankan ni kò yanjú ẹ̀. Olúwa yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi kankan. Ní kankan ni kò yanjú ẹ̀ṣẹ̀. Àríkẹ́tẹ́lẹ́bọ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Olúwa wá. Mo ní kò sóhun tó lè di, nothing can stop God. Ṣùgbọ́n ayé lè dí èèyàn lọ́wọ́, kò lè dí Ọlọ́run lọ́wọ́. Nothing can stop God. Kò sí tó lè dí Ọlọ́run lọ́wọ́. Ṣùgbọ́n ayé lè dí èèyàn lọ́wọ́. They can't stop God, but they can stop man, but not God. But with God with you, they can't stop you. You say, so why things happen? No, nobody can stop God. Nobody. There's no one on earth. Kò sẹ́ni náà láyé. Sátánì ọgbọ́n kò lè dá Ọlọ́run dúró. Tọ́lọ́run bá ti pinnu. Ló ń fẹ́ pé ẹ̀rù Ọlọ́run bà mí. Ẹ̀rù Ọlọ́run bà mí o. Ohun tó bá ti pinnu lọ́kàn rẹ̀, kò sẹ́ni tó lè dá dúró. No one can stop him. Ṣùgbọ́n ayé lè dá, ó lè dá yàn dúró. Ẹ porúkọ Jésù. Gbogbo agbára tó ń dá mi dúró. Every power that is stopping me, that is stopping my breakthrough. Every power. Yatiadaba unde ukaparia. Gbogbo raba kitele boko mbrada kada. Gbogbo agbára tí ń dá mi dúró tí ò jẹ́ kí n ṣeré. Every power that is stopping your life not to move forward. Gbogbo agbára tó fi ayé rẹ sójú kan. Yé kàndánda yútàkà bradotaya. Ìwà agbára yìí, ó yẹ múná láàárọ̀ yìí. Ríkàtà ní ndèrè àbókòpà. Rototototoleaba. Ó dandan sẹ́. Rékételébokòpọ̀yàbà. Morúkọ Jésù. Repateketelebo. Morúkọ Jésù sẹ́. Láteketekelebo. Rékétegaba. Ó yá, gbàdúrà lórúkọ Jésù. Wọ́n agbára tí ń dá mi dúró. Ó yá, múná lónìí. Ìrọ̀rùn, every power that is stopping your life. Rékételebo. Gbogbo agbára tó ń dá ọ dúró lójú ọ̀nà rí ayé rẹ. Rékételebo. Lórúkọ Jésù. Ìwà agbára yìí lónìí yóò ṣègbè. Every power that is holding me back, that is holding my life back. Gbogbo agbára tí ń dá mi dúró. Every power. Gbogbo agbára tí ń dá ìṣe àwọn ọmọ mi dúró. Gbogbo agbára tí ń dá ògo dúró lórí ayé mi. Ìwà agbára òkùnkùn. Ìwà agbára Sátánì. Ní orúkọ Jésù. Níwájú mi lónìí. Ríkàtàyàbà. Wọ́n yẹ múnà. Iná Olúwa jó. Iná Olúwa jó. Iná Olúwa jó. Open your mouth and pray. Pray to God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ orúkọ Jésù. Olúwa, bá mi jàjà ṣẹ́gun lónìí. Lord, give fight the fight, the fight of victory for me. Olúwa, bá mi jà ìjà ìṣẹ́gun mi lónìí. Remember, he has won it. It's you that you need to claim it and step into it. Bá mi jà ìjà ìṣẹ́gun mi. Lọ́wọ́ agbára tí ń dá ayé mi dúró. Lọ́wọ́ agbára tó dúró sí ojú ọ̀nà mi. From every power that stand before me. Gbogbo agbára tó dúró sí ojú ọ̀nà mi tí ò jẹ́ n kọjá. Ẹ porúkọ Jésù kálíà ó dàbà ńdà àtàkàtàyàbà. Agbára tí ò jẹ́ n kọjá. Líàrí àbọ̀kọ prada. You have something great in your heart. Ó ní ohun tó wù ọ́, ṣùgbọ́n agbára kan ò gbà. You have something that's in your heart that you want to carry out, that you want to do, but some power saying no to you, that you can't do it. Àwọn agbára kan sọ pé ó tì fún ọ, pé ò lè lọ, pé you can't go. That no kayaraba. Ẹ̀yin ogun rẹ̀ pa wọ́n rẹ̀, ẹ mú wọn kúrò lójú ọ̀nà mi. Lord, clear them away out of my life. Clear them away out of my way. Máa yí kẹ̀tẹ́kẹ̀tẹ́lẹ́bọ̀ máa lọ bírèdè kàtà lánàá kó gbàdúrà. Ó dá kó ogun rẹ kó ṣẹ, kí ìyanu rẹ kó fara. It's time likatayabo that your battle come to an end, that your miracle manifest to you. In Jesus' name we pray. Ogun kan ò lè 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lè lè kí Jésù má ṣẹ. Ìrókò tó gbà bọ̀dé, gígé la ó gé. Ogun kan ò lè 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 kí Jésù má ṣẹ. Ó yá, ogun kan ò lè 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lè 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 kí Jésù má ṣẹ. Ìrókò tó gbà bọ̀dé, ó yá, ó yá, kí Jésù má ṣẹ. There's no battle that Jesus Jésù má ṣẹ. Ìrókò tó gbà, óyá, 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 ẹni tó dúró sójú ọ̀nà ayé mi o, gígé là ó gé. Óyá, ogun kan ò lè lè kí Jésù má ṣẹ. Ogun kan ò lè lè kí Jésù má ṣẹ. Ìrókò tó gbà bọ̀dé, gígé là ó gé. Ìrókò tó gbà bọ̀dé sẹ́. Óyá, óyá, Olúwa, mo sátọ̀ wá. Àyà tẹ̀yàrá kàpáyà, mo sátọ̀ wá sẹ́. Óyá, óyá. Father, I run to you. Mẹtẹ́rẹ́ àbáwọ̀ ṣìkàtàyàbà. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ìrókò tó gbà bọ̀dé, gígé la ó gé. Ìrókò tó gbà bọ̀dé fáyé rẹ̀, gígé la ó gé. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Óyá, óyá, ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 fáyé mi kí Jésù má ṣẹ. Ìrókò tó gbà bọ̀dé, gígé la ó gé. Ìrókò tó gbà bọ̀dé fáyé mi, gígé la ó gé. Ogun kan ò lè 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lè lè, óyá, óyá, kí Jésù má ṣẹ. Bàbá mímọ́, ogun kan ò lè lè ó kí Jésù má ṣẹ. Ìrókò tó gbà bọ̀dé, gígé, óyá, óyá. Ìrókò tó gbà bọ̀dé, gígé là ó gé. Ẹni tó gbà bọ̀dé fáyé mi sẹ́, gígé là ó gé. Ẹni tó gbà bọ̀dé fún ayé rẹ̀ o, gígé là ó gé. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ogun kan ò lé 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 kí Jésù má ṣẹ. Ìrókò tó gbà bọ̀dé, gígé la ó gé. Ìrókò tó gbà bọ̀dé, gígé la ó gé. Ọ̀tá tó gbà bọ̀dé fáyé rẹ̀, gígé la ó gé. Orúkọ Jésù, Olúwa bí ogun mi wó kó lulẹ̀. Let every battle of your life fall and rise no more. Every battle of your life fall and rise no more. Ogun ayé mi wọlé lá lórúkọ Jésù. Kógun rẹ kó wọlé, kó má gbèrí mọ́. Let the battle of your life in the name of Jesus fall and rise no more. Yateria bokapaya dada. Wa ila vrada kafiero strakataya. Mai matali awurtali abo. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, I'm seeing a shoe. But under the shoe, there is a mark. A shoe. But under that shoe, there is a label under that shoe. And what I hear, oh, gbogbo agbára tó ní pé ò ní fẹsẹ̀ rẹ débi ire, lórúkọ Jésù, kó ṣègbé. Another thing is a pin, abẹ́rẹ́ èyí tá a fi ń ní ọ lára, tá a fi ń gún ọ, abẹ́rẹ́ náà kó bàjẹ́. Ẹ porúkọ Jésù sẹ́. Every weapons of enemy, gbogbo irinṣẹ́ òkùnkùn, gbogbo àmì òkùnkùn ní ara mi, nínú ẹ̀sìn ìrìn àjò mi, Olúwa parẹ́ gbogbo irinṣẹ́ òkùnkùn. Every weapons of darkness. Remember, the weapons of darkness is failure. Kò ń ṣe ti Ọlọ́run. Andalabakota yabo kalaba.
Àṣetì kì í ṣe ti Ọlọ́run. Limbredokotototototototowa reketeketeketekeba reketeketeketekeba reketeketekeba mayeketelebokaba reketeleba reketeleba reketeleba. Gbogbo àmì kámi rọpẹtọlẹba reketelebokaba ìta sasi ọ̀la, ìta sasi ìrìn àjò rẹ, ìta sasi ìgbésẹ̀ rẹ láyé. Repa ótakatayabo reketelebokaba ropetelebo. Let it be destroyed. Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. In Jesus' name we pray. Ohun tá a gbé lórí ara wọn, whatever thing that enemy have put upon each other for me not to get into my blessing, ohun tá a gbé lórí ara wọn tó jẹ́ kí n rí ire mi mú, whatever the enemy have put together, tó ti gbé lórí ara wọn, èyí tó jẹ́ kó wá rí tiẹ̀ mú bẹ́ẹ̀, Olúwa bá agbára yìí jẹ́, jẹ́ n rí tèmi mú. Máa ṣe di àbàwò takata borúkọ Jésù. Olúwa bàjẹ́. Máa yẹ kételébò kó pradagaba borúkọ Jésù. Máa yẹ kételébò. Olúwa bàjẹ́. Father, destroyed. Italy brotaya borúkọ Jésù sẹ́. Olúwa bàjẹ́ lípa. Olúwa gbé kúrò ohun tá a gbé lórí ara wọn. Whatever they have put upon each other, they have set upon that don't allow you to get into what you want to receive in life. Olúwa bàjẹ́. In Jesus' name we pray. Lift your voice and pray. Let my help come today. Ìrànlọ́wọ́ mi kó dé lónìí. Remember, he said in his word in Psalm 31 verse 20, 24, he said, "Be good of courage, and he shall strengthen your heart. And all ye that hope in the Lord." He said in his word, "Be of good courage, and he shall strengthen your heart. And all ye that hope in the Lord, be of a good courage." Even though when the life is telling you, do you think it's going to make it? Tí ayé bá ń sọ fún ẹ pé àṣẹ òròpó kí ni a ṣe ṣe? The word of the Lord is telling you this night or this morning that be of good courage, and he shall strengthen your heart. And all ye that hope in the Lord, ìwọ tó gbẹ́kẹ̀lé rẹ́dà yababo kapayaba mandole bradokotolaba lẹ́mprẹ̀ ẹ̀yin ogun ẹ̀rọ ràn mí lọ́wọ́. Lord, líkàtẹ́yàbá. Lord, ẹ fi ìrànlọ́wọ́ fún ayé mi. Let there be help for my life. I want you to lift up. You must make it this year. Reteleba ondo to le predicata. Oya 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 oya. Moshidaba moshidabo kuprada. Lembredeke telebo. Oya lórúkọ Jésù. Matotototototoda. Mali predokoto daba. In Jesus' name we pray. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá, ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀. Máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ẹnìkan wọ́n á pè é fún ohun ayọ̀. They will call you for something great. Óyá óyá. Mo ní wọ́n á pè é fún ohun ayọ̀ sẹ́. Ìròyìn ayọ̀ ń bọ̀. Ó di dandan kó o rí láyé. Good news in every areas of your life. I say good news in the name of Jesus. Ire ní gbogbo ọ̀nà. Ìbùkún ní gbogbo ọ̀nà sẹ́. Blessing, favour lórúkọ Jésù. Ai, Mashidaba.
Ká Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá óyá, Olúwa, wo bí mo ṣe ń tiraka. Olúwa, wo bí mo ṣe ń gbàdúrà, máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Óyá óyá óyá, kó wọlé wá, ire mi máa bọ̀, let it come. Ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀, owó kó dé, àṣeyọrí kó dé. Let blessing flow. Andayaba oshikatayada. Favor, favor, Nindaya, favor, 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 blessing, glory, faithfulness. Oya oya, ètè rádìá o, ire mi máa bọ̀, ire mi máa bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi, ire mi máa bọ̀. Let that thing begin to come. Kó máa bọ̀, kó máa bọ̀. Let that blessing begin to come. Somebody lift your voice and pray. Ìwọ rí ayé mi máa bọ̀ wá. Mo nílò owó àṣeyọrí. Owó àṣeyọrí máa bọ̀ wá. Mo nílò ìbùkún máa bọ̀. Let those things begin to come. Sọ fún Ọlọ́run kó bẹ̀rẹ̀ sí wá. Ayé mi ní ó nílò àṣeyọrí. Ayé mi ó nílò ìwé ìgbélùú. Tell the Lord that those things begin to come. It's in the hand of God. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Listen very well. Do you think if you go to other place to seek this, do you think God is going to be happy with you? Dàmí lóhùn. Nǹkan tí mo sọ ni pé ǹjẹ́ bá lè rò pé that if you tó bá lọ síbòmíì pé wọ́n ní pé mo fẹ́ lọ sọ́dọ̀, mo fẹ́ lọ síbòmíì láti lọ béèrè kan yìí. Do you think God is going to be happy with you? Just answer me. Let's talk. Do you think God, if you go somewhere else, I'm not talking going to other prayer, you can go wherever you want to go. Hallelujah. I'm talking that going to seeking other place, other God for your help, from other God for your help. Pé o lọ sí ibòmíràn, pé àjẹ lọ sí ibòmíràn. Ah, do you think God is going to be happy? Dá mi lóhùn, say yes or no. Maybe that God is going to be happy. I want to see. Ṣé inú Ọlọ́run bá lọ sọ pé àwọn fẹ́ lọ sí ibòmíì, I want to go to somewhere else. Ah, mo ti gbàdúrà ní ìsìnkú ṣe bóyá ibòmíì ni. Do you think God is going to be happy? Answer me. I've never seen no one answer me yet. Say yes or no. Hallelujah. If you say yes, you say yes, right? Or no? Type it. At all. Okay. God is not going to be happy. Inú Ọlọ́run ò ní dùn. Kí ni ìdí? Because he is the source of everything. So, inú Ọlọ́run ò dùn. God is not happy. God will not be happy for you going to somewhere else. Kó lọ síbòmíì pé àwọn mo ti gbàdúrà, mo fẹ́ lọ ṣántí ṣántí ní mímí lè tó fẹ́ ṣá ohun tó fẹ́ tó lọ síbòmíì láti lọ sọ pé o fẹ́ ṣe nǹkan míì. God is not happy about it because he is the source of life. Now tell the Lord, Ọlọ́run, ìwọ nìkan ló lè ṣe. You are the one that can do this for me. That's why I'm here. Lord, you are the one. You will not be happy if I go somewhere else. That's why I run to you. Lord, make a way quickly. Listen, but one thing I want you to come into your conclusion of your mind, that even though you do it or you don't, you are my God. I want you to have that in your mind. The three Hebrews said, even if you say, if God, our God is able to save us from you, this king, but now, but see, if God choose not to do it, no, let it be known to you that we did not bow. Put it in your record that someone died in the cause for the cause of God.
Someone died for the purpose of God. Let it be in the record. Jẹ́ kó wà nínú ìkọsílẹ̀ pé ibo tí Ọlọ́run wa yóò bá gbà, tí ò bá yọ wá kúrò nínú iná yìí, jẹ́ kó yé ọ pé ọba pé àtẹríba. That's what God wants from everyone. Whether he do it, he don't do it, you are my God. I have nowhere to go. Not you do it, I stay. You don't do it, I go. No, you must come to a place. You do it, you don't do it, you are my God. I have nowhere to go. Ó wá porúkọ Jésù, Olúwa, kò síbi tí mo fẹ́ lọ. There's nowhere I want to go, God. Lord, do this in my life. Ìwọ ilẹ̀kùn àṣeyọrí mi, ṣí sílẹ̀. Let the kapa ukapariada. As we are praying, that thing come back again. I saw a stone. Mo rí òkúta. Òkúta yẹn, kọ́lọ́run bẹ́ẹ̀ gbé kúrò lọ́nà rẹ̀. Ó tún padà wá. Olúwa, gbé òkúta, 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 òkúta tá a gbélé ayé mi. Every stone, òkúta tá a gbélé ọ, òkúta tá a gbélé iṣẹ́ rẹ. Ó rà dàgàbàgàbàgà báyìí. Ṣíra kàpá. Olúwa, gbé kúrò. Father, do it. I have nowhere to go. Lórúkọ Jésù, manda yababo kapalia. Let God do it. There's nowhere to go, God. I've resigned before you. I've resigned myself for you. I've resigned. Lord, do it so that your name will preach. You said, "Be good, but be of good courage." You said you will strengthen my heart. Olúwa, mú ọkàn mi le. Ó mú ọkàn mi, ìgbàgbọ́ mi dúró ṣinṣin. Ask the Lord to do it. Matotototototoleaba. I believe you. Mo gbà ọ́ gbọ́ ni. I believe in your word. Ní orúkọ Jésù. Matototototoleaba kapayaba. Mareketelekedeba. Madoko paleketelebo. Mayeketeketekedebo. Matetetetetetetete. Repetodebo. Óyá óyá, Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Let God begin to help you. Wá ràn mí. Óyá óyá. Mi ní ìrànlọ́wọ́ mìíràn, Olódùmarè. Ọlọ́run mi, wá ràn mí. Óyá ọ, gbogbo aṣọ ìyà kó jóná, gbogbo aṣọ òṣì kó jóná lórúkọ Jésù. Ọlọ́run mi, wá ràn mí. Óyá ọ. Let God begin to help you. Nanda yaba. Olódùmarè ńlá, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́. Sọ bẹ́ẹ̀, wá ràn mí lọ́wọ́. Sọ bẹ́ẹ̀, wá ràn mí. Óyá óyá, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, wá ràn mí. Let God help you. Ó yá, ṣí ọkàn rẹ payá sẹ́. Wá ràn mí. Ohun tí mo fẹ́ kó sọ nìyẹn. Andayaba. Wá ràn mí lọ́wọ́. Let God come to help you. Wá ràn mí lórúkọ Jésù. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí. Sọ bẹ́ẹ̀. Wá ràn mí lọ́wọ́, Jésù. Wá ràn mí. Let God wá ràn mí. Come to help you. Wá ràn mí lórí ọmọ. Wá ràn mí lórí ayasẹ́. Wá ràn mí lórí iṣẹ́. Wá ràn mí. Óyá óyá. Wá ràn mí. Ai màkàdà ràdẹ́kẹ̀tìyà màtẹ́rìàbò. Wá ràn mí lórúkọ Jésù. Wá ràn mí. Óyá óyá. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí. Óyá óyá. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí. Ọlọ́run, wá sọ fún kó ràn lọ́wọ́. Wá ràn mí. Let God to help you. Andaya bàbá. Wá ràn mí lórí iṣẹ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn mí lọ́wọ́. Wá ràn ó ràn ayé ẹ lọ́wọ́. Wá ràn mí lórúkọ Jésù. Wá ràn ránṣẹ́ mi lọ́wọ́. Àndìyà ìràkàdà rẹ́pẹ̀ kò síkéde bókúbà.
Ṣúdẹ̀bọ̀ óyá óyá wá, óyá óyá wá mi lọ́wọ́, wá mi lọ́wọ́, wá mi lọ́wọ́, wá mi lọ́wọ́, àndàyàgà wá mi àndìyà wá mi àndìyà sílọ́wọ́ mandeyabo mambratekeya wá mi lọ́wọ́, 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 óyá wá mi. Sọ fún Ọlọ́run, wá mi, óyá óyá wá mi. Ọmọdéyàbá kàpáyàbá wá mi lọ́wọ́, óyá óyá wá mi lọ́wọ́, wá mi, óyá óyá wá mi, óyá óyá wá mi lọ́wọ́, wá mi lọ́wọ́. Let God come and help you. Wá mi lọ́wọ́, wá mi lọ́wọ́, wá, óyá óyá wá. Sọ fún Ọlọ́run, ṣé òun gbàdúrà mi tó wà ẹsẹ̀? Wá mi lọ́wọ́, wá rádà, wá mi lórúkọ Jésù, wá mi, óyá óyá wá mi, óyá óyá wá mi, óyá óyá wá mi, óyá óyá wá, óyá óyá wá mi, óyá óyá wá mi, óyá óyá wá Jésù. Ọ̀pọ̀lọpọ̀ ni máa ní kó gbàdúrà gbàdúrà, máa ní kó Ọlọ́run yẹn lọ́wọ́. Àwọn kan ló wà lẹ́yìn ilẹ̀kùn rí, ó wá gbàdúrà dáadáa. Àwọn èèyàn ló dúró sẹ́yìn ilẹ̀kùn yìí. Orúkọ Jésù, kọ́lọ́run yẹn lọ́wọ́. Èèyàn wà lẹ́yìn ilẹ̀kùn, èèyàn wà lẹ́yìn ilẹ̀kùn. Ẹni tó dúró sẹ́yìn ilẹ̀kùn tí ò fẹ́ kí ilẹ̀kùn kó ṣí, tíyàn bá èèyàn kan, tí èèyàn tó mẹ́ta bá wà lẹ́yìn ilẹ̀kùn, obìnrin mẹ́ta tó dúró sẹ́yìn ilẹ̀kùn tí wọ́n sì fẹ́ ṣílẹ̀kùn, báwo ló yá fẹ́ ṣí? Oníwo sọ pé kọ́lọ́run kó ràn ẹ́ lọ́wọ́, òun ṣeré. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ ràn mí lọ́wọ́. Let God help you, torí wọn ò fẹ́ kí ilẹ̀kùn ṣí o. Ẹ pe orúkọ Jésù, Olúwa ràn mí lọ́wọ́. Open the door for me. Gbogbo àwọn tó dó sẹ́nu ẹ̀nà, àwọn tó dó sẹ́nu ọ̀nà, àwọn tó wà lẹ́yìn ilẹ̀kùn, tó dó sí ẹnu ọ̀nà, ai màsídàbà, ẹ̀yin ogun rẹ bá ń lé wọn jáde. Àǹkó lọ́wọ́, wọ́n wọṣọ, wọ́n wọ àǹkó, wearing the same cloth, wearing the same cloth, wọ́n wọṣọ kan náà. Ríàbà kàyàbà wáyàbà ṣàtàyàbà. Ẹ̀yin ogun ọ̀rẹ́, bá mi lé, ẹ bá mi lé wọn jáde, ẹ lé wọn. Ó bá kàlíàbà, àlejò làwọn yìí rí kàtà. Bíbélì pé àyà yóò pa àlejò, wọ́n sì fi bẹ̀rù jáde. Ibi tẹ́ ẹ dúró sí, let any place that enemy have hide themselves in your life, rí kàtà yàbá tó fẹ́ ò fẹ́ kí ilẹ̀kùn ṣí, that don't want the doors to open, ẹ̀yin ogun ọ̀rẹ́, bá mi lé wọn, ẹ lé wọn, ẹ lé wọn, ẹ lé wọn. Ìwọ lẹ̀kùn mi ṣí wálé pradikalia. Ó yá ràn mí lọ́wọ́, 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 ó yá ràn mí lọ́wọ́. Gbúà dúà lórúkọ Jésù Kristi. Ọlọ́run mi wá ràn mí, ó yá. Ọlọ́run mi wá ràn mí, ó yá, ó yá, ó yá lórúkọ Jésù. Ọlọ́run mi wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́, wá ràn mí, ó yá, wá ràn mí lọ́wọ́, wá ràn mí lọ́wọ́. Ẹ pe orúkọ Jésù. Sọ pé gbogbo èèyàn gbọ́ o. Sọ pé mo fẹ́ kó sọ jáde lẹ́nu ara rẹ. I want you to say this, that Jesus have shed the blood. Sọ bẹ́ẹ̀ pé Jésù ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. I want you to pray, say, Lord, ẹ̀yin ọ̀tá mi, ẹ gbọ́ lórúkọ Jésù. Jésù Ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. That the Lord Jehovah God have shed the blood. Gbogbo agbára tó ní àwọn ń béèrè fún ẹ pé ẹ̀jẹ̀ ni. Sọ pé Jésù ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Kò sí ẹ̀jẹ̀ mìíràn mọ́. There is no other blood. There is no other blood. Jesus have shed the blood. Oh, Jesus have shed the blood. Gbogbo agbára tí ń béèrè fún ẹ̀jẹ̀. Wálé pauri sáìdì kálí pauri sáìdì káyà. Lórúkọ Jésù, wá gbára yẹn wọlé. Jésù ó ti tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Jesus have shed his blood. Mo ní Jésù ó ti tẹ ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Gbogbo agbára tó ní káwọn tó fi ọ́ lẹ̀, àwọn ń béèrè fún ẹ̀jẹ̀. Ai mọ̀kálì pauri sáìdà wálé pauri kálí pauri síra kálíà wálé pauri pauri kálí pauri síra kátàlíà lórí kátàlí pauri sára. Jésù ó ti ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀. Jesus have shed the blood. Kò sí ẹ̀jẹ̀ mìíràn mọ́. Kò sí ètùtù mìíràn mọ́. Ní dalabawoka prada kaba. There's no other blood. There's no other shedding of blood anymore. The rapidoliaba, the blood of him, the blood of the righteous and the Holy One has been shed. For me, I receive my liberty. Mo gba ìtúsílẹ̀ mi. Ó yẹ kú lójú ọ̀nà ayé mi. Ríkàtàyàbá. Mo gba ìtúsílẹ̀. Ẹ kú lójú ọ̀nà ayé àwọn èèyàn yìí. Jésù ti fi ẹ̀jẹ̀ rẹ̀. Rítàlíàbò kàpá. Mantototototototo. Mali predokotolaba. Matototoliaba. Repetoliaba. Mashototolaba. In Jesus' name we pray. Oore ọ̀fẹ́ ṣáá ni ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé. Ó kú fún mi pẹ̀lú. Ó ní oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù, Jésù kú fún aráyé. Ó kú mi pẹ̀lú tọmọtọmọ. Oore ọ̀fẹ́ ṣá ni ìgbẹ́kẹ̀lé mi. Ó Jésù kú fún aráyé. Ó kú fún mi pẹ̀lú. He paid the price. He died for the world. Not only that he died for the world, also he died for me. As the Lord Jehovah God loved the world, so loved the world. Also, he loves me personally. As Christ so loved the world, because God so loved the world, not only in the world alone, but also he loves me personally. That's why he can say, "I know you by thy name." Ọlọ́run mọ̀ ọ́ pẹ̀lú orúkọ rẹ o. Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọlọ́run mọ̀, yẹ Ọlọ́run mọ̀ ọ́, Ọlọ́run mọ̀ mí. Bẹ́ẹ̀ ó mọ̀. I know that I can boldly say that. I can boldly, boldly say that. I can boldly say that because I have seen God call my name. I can boldly say, you say, God knows everybody's name because He's all knowing. Yes, but He knows you by your name. So He can a fellowship with you. Ó mọ̀, ó mọ̀ dáadáa, ó mọ̀, ó mọ̀, ó mọ̀, ó mọ̀, ó mọ̀ ju ara rẹ lọ. Orúkọ Jésù, lift up voice and pray. Jésù ti fi ẹ̀jẹ̀ rà mí. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé mi kó bàjẹ́. Jesus have shed the blood. Ó ti fi ẹ̀jẹ̀ rà mí. Ìwọ iṣẹ́ òkùnkùn, every works of the evil, jọ̀ọ́ bàjẹ́. Mo gbàdúrà fún ọ.
Gbogbo agbára ènìyàn lórí ayé rẹ, every works of men, every works of men, every evil work of men over your life, every evil work of men over your work, every evil works of men in your family, every evil works of men in every areas of your life, kó múná lónìí. Gbogbo iṣẹ́ ènìyàn fún ibi lórí rẹ kó bàjẹ́. Limba dode bredo kotolagaba mandiaboko pradagabagaba meshideboko predeketelebo marebekolokopawa mashudekelekotolaba marokotolaba kazaba maireka pauri stala patalia mauri kauri pauri stira wali pauri kalia. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹnìkan, Olúwa yóò fún ọ lóhun tuntun. Ohun tí mò ń sọ, mò ń rí bí àdá tó pọ́n. Hallelujah. Àdá, a cutlass, àdá àmì ìṣẹ́gun ni ẹ. Ó gba ìṣẹ́gun, ọ̀tá rẹ gbé. Olúwa yóò fún ọ ní ohun tuntun. Hallelujah. Olúwa yóò fún ọ ní ohun tuntun. Ohun tó bá dó síwájú rẹ rí tàlíà bàbó kàpà límbrédókòtòlábà wọ́n gbé. Olúwa yóò fún ọ ní ohun tuntun. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. I want you to lift your voice and talk to God. Fẹ́ kó lanu kó sọ fún Ọlọ́run. Ọlọ́run, jẹ́ kí ire mi dé, kí ojú kó rí. Ire ò tó rí ló fẹ́ káwọn èèyàn rí. Tíre bá jù lọ wà, àwọn èèyàn ó rí. Olúwa, jẹ́ kí ire mi dé, kí etí kó gbọ́. Ah ah. Let my blessing come. Let the whole eye see it. Olúwa, jẹ́ kí ire mi dé, kí etí kó gbọ́. Mo fẹ́ kó porúkọ Jésù. Olúwa, jẹ́ kí ire mi dé, kí ojú kó rí. Ṣé tó fi jẹ president ló fẹ́ sá pamọ́? Níbo ló fẹ́ sá sí? Ire jure lọ. Ire mi yóò dé. Ire mi ti dé. Gbogbo ojú ni ó rí, wọ́n parapọ̀ wá bá mi yọ̀. Ire mi á dé. Ire mi á dé. Gbogbo ojú ni ó rí, wọ́n parapọ̀ wá bá mi yọ̀. Ire tó fojú rí, Olódùmarè yóò ṣẹlẹ̀ kánkán. Ire tó fetí gbọ́, ó ṣẹlẹ̀ lórí ayé mi sẹ́, lórí ayé àwọn èèyàn yìí. Óyá óyá, ire tìrẹ yóò dé. Ire rẹ ti dé. Gbogbo ojú ni ó rí, wọ́n bá óyá wọn ó. Ire èmi ti dé. Ire mi á dé. Gbogbo ojú ni ó rí. Óyá, lórúkọ Jésù. Gbogbo ojú ni ó rí, wọ́n pa. Óyá óyá, gbogbo ojú ni ó rí, wọ́n pa. Óyá óyá, gbogbo ojú ni ó rí, wọ́n pa. Óyá, gbogbo ojú ni ó rí, wọ́n parapọ̀ wá bá ọ yọ̀. Gbogbo ojú ni ó rí lórúkọ Jésù. Gbogbo ojú ni ó rí. Óyá óyá, gbogbo ojú ni ó rí. Ẹnìkan gba lẹ́tà ayọ̀ rẹ, sọ pé mo gbà á. Gba lẹ́tà ayọ̀ rẹ, sọ pé mo gbà á. Receive the letter of the good news. Gba lẹ́tà ayọ̀ rẹ, sọ pé o gbà á. Receive your good news. Gba lẹ́tà ayọ̀ rẹ. Bẹ́ẹ̀ pé ó yẹ kó lọ sọ́tún, bẹ́ẹ̀ pé ó yẹ kó yí síbí yìí, ṣùgbọ́n Ọlọ́run yóò yí sí ọ̀dọ̀ rẹ. Ọlọ́run yóò yí sí ọ̀dọ̀ rẹ. Ohun tó yẹ kó yí sọ́tún tàbí ó yẹ kó yí sósì ni, ṣùgbọ́n yóò yí sí ọ̀dọ̀ tìrẹ fún ire. It shall come to you. Ó yẹ kó yí sọ́tún, ó yẹ kó yí sósì ni o. I mean, ṣùgbọ́n Ọlọ́run yóò darí rẹ̀ towards you. Bẹ́ẹ̀ o mọ̀ nǹkan tí mò ń sọ bí ó yí ọ. Ohun tó yẹ kó gba bòmíì lọ ni. Something that's supposed to go to other direction. But Ọlọ́run yóò darí rẹ̀ sí ọ. And you will receive it. You will receive it. And you will receive it. Ó gbà á, ó gbà á, yóò dé. Gbogbo yìí ó sì bọ́ ẹ̀yìn Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Quickly, béèrè ohun tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ask God for what you need. Béèrè tó fẹ́ lọ́wọ́ Jésù. Béèrè tó fẹ́ lọ́wọ́ Jésù. Béèrè tó fẹ́ lọ́wọ́ Jésù. Mo pàdúrà rẹ yóò gbà. Ìyanu á sì ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Quick announcement, please. Those, if you are in France, I think, I don't know. Let me see. I'll be coming to your area around 18 and 19 of August. So the flyer is going to be out very soon. 18 and 19. So if you are in France area, I mean country, and also Ireland from, I mean Dublin, Ireland from 24 to 26. And also London people, I think I said I have a one night vigil with you, ìṣọ́ òru kan. And also the program, also 2 days program ahead. There's no date for it that yet, by God's grace. But those in France, 18 and 19, just put it in mind. And those in Ireland, 24 to 26, I'm going to be in your area by God's grace. I'm going to put the flyer very soon. Hallelujah. And also those in London, I know there's a night vigil that, and also there also a prayer that we're going to pray. And I believe that God will do something great in your life as you carry on by faith. So let us put in mind. Hallelujah. I think the address by, let me look at it. I think the address in France, let me see. Yeah. I'm going to make the flyer and I'm a flyer like pay, but I'll just put up the date up so we prepare ourselves for it. Mo mọ̀ pé Ọlọ́run yóò sì ṣe ìyanu. Ìyanu á sì ṣe lórí ayé rẹ. Ọkàn rẹ yóò balẹ̀, inú rẹ yóò sì dùn. Ọlọ́run, mo ya omi yìí sí mímọ́ lórúkọ Jésù kó mú ìwòsàn wá. Kí agbára Ọlọ́run kó wọnú omi lọ. Kí ìṣẹ́gun kó wọnú omi lọ. Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ. Even though I cannot mi tẹ̀lé pronounce the address here. I think this in French. No, no, no. I will make the flyer so you're gonna see. God bless you. Ẹ ká ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa. Ọ̀gá rẹ kó ṣàánú fún ọ. Ẹ o. Ọ̀gá ẹ lẹ́nu iṣẹ́ kó ṣàánú fún ọ. Ẹnìkan ṣàmín dáadáa. Ọ̀gá rẹ lẹ́nu iṣẹ́, your boss at the place of work, to have mercy upon you. Kó ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ ni kò yẹ ohun tí mo sọ yìí bọ̀ wáyé wàá mọ̀. Ọ̀gá rẹ lẹ́nu iṣẹ́ kó ṣàánú fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín. Ohun tí mo sọ yìí kò yé ẹni, ṣùgbọ́n wàá pè mí lórí ọ̀rọ̀ tí mo sọ yìí. Ọ̀gá rẹ lẹ́nu iṣẹ́ kó ṣàánú fún ọ. Kó fojú àánú wò ọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Àdúrà rẹ ti gbà. See you in the morning, 6 a.m. God bless you. Bye bye. God bless you. Bye bye. God bless you. Àdúrà rẹ ti gbà.